JTV lórí YouTube lójoojúmọ́ nígbàkúgbà, ẹ subscribe sórí ẹ̀ kẹrìíràn wò.
A ò ní fojú wa rí ní tí ò dáa. Tá a bá fẹ́ wo movie tàbí musical tó jáde, tó halẹ̀, tó milẹ̀ títí, tó stand out yàtọ̀ lórí YouTube, Dam JTV ní ẹ click sórí ẹ̀ lórí YouTube, kẹ́ ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ. Àwa kì í ṣèṣà, don't ever doubt it. Síbẹ̀ confam làwọn iṣẹ́ tó ń jáde lórí ìkànnì Dam JTV. Ó máa ń tech gan ni. Movie lẹ fẹ́ wò ní tàbí VCD olórin ńláńlá bíi Life Olúayé, K1 The Ultimate, tó ẹ máa wọn movie tá a gbé jáde báyìí bíi Ọmọ Olùṣọ́, Ìyá Àgàn, Ìbínú Erelú, Ọmọ Ọgbọ́n, kàkà díẹ̀ ká dákẹ́ ni lórí ìkànnì wa Dam JTV. Bó ṣe ń lọ là ń tẹ̀lé ẹ, ó máa gbádùn wa yàtọ̀, ẹ gbà bẹ́ẹ̀.
Dam JTV lórí YouTube lójoojúmọ́ nígbàkúgbà, ẹ subscribe sórí ẹ̀ kẹrìíràn wò.
أجرني من عذابك إنني
Ọlọ́mọ fi yín lẹ̀ láéláé. Àbẹ́ àbọ̀yọ́ lọ́mọ́sá ìjẹ́ máa rọrùn.
أسير ذليل خائف لك أخضع، أسير ذليل خائف لك أخضع.
بسم الله إنا أعطينا.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
آمين.
آمين.
أعوذ بالله. Orí lẹ́sàn, ìkà náà lẹ́sàn, ìkà lẹ́sàn, orí náà lẹ́sàn. Ẹni tí ń ṣèkà kó fi kà sílẹ̀, ẹni ṣe rere kó bí a ṣe lọ, ẹ̀san àgbẹ̀ àṣà lórí.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa ìmáàmù àgbà, the chief imam of Iragbiji.
أدام الله حياته، حفظه الله ونصره.
Tí wọ́n jẹ́ olùgbàlejò gbogbo aláàfáà níjòkó yìí.
إن شاء الله.
Bàbá ìmáàmù àgbà nílùú Iragbiji.
Akin.
Bàbá náà yìí.
Akí wọn.
Bàbá wa Mufasiru.
Akí àwọn náà.
Bàbá wa Jánásì.
Akí wọn.
Bàbá wa Rọ́wàsí.
Akí wọn.
Àti gbogbo tí ń jẹ́ Council of Imam.
Akí gbogbo wọn.
Àti gbogbo alálàáfáà nílùú Iragbiji.
إن شاء الله.
Àti nílùú wa nílùú Ìkìrun.
إن شاء الله.
Àwọn ìmáàmù àgbà nílùú Ìkìrun, bàbá náà yìí nílùú Ìkìrun, Mufasiru àgbà nílùú Ìkìrun, Ajánásì Arọ́wàsí nílùú Ìkìrun.
Akí wọn.
Àti gbogbo àwọn Council of Imams alálàáfáà nílùú Ìkìrun.
Akí wọn káfà.
Kì í púpọ̀.
Akí.
Àwọn bàbá wa ìmáàmù àgbà láti ìlú Ọ̀rẹ́, àwọn ṣéwù àgbà nílùú Ọ̀rẹ́, àwọn khalifa wa àgbà nílùú Ọ̀rẹ́, gbogbo àwọn tí wọ́n jẹ́ àfà ìmáàmù ìmáàmù láti ìlú Ọ̀rẹ́, àkìyí púpọ̀. Gbogbo àwọn ìmáàmù wa tó wá láti Ìjẹ̀bú Òde, àwọn àfà tó wá láti Ìjẹ̀bú Òde, àwọn kólàfà tó wá láti Ìjẹ̀bú Òde, àkìyí. Bàbá tí wọ́n kọ́ àfà wọn níbi kéwú tí wọ́n kọ́ èyí náà púpọ̀. Ọlọ́run àti dára gbogbo yìí o.
Àmín.
Mísánà Alfati Kọ̀rí, mísánà Jàmọ́yẹ́tù Nasrul Fati tàmùsí Nasfat, mísánà Ansaru Islam, mísánà Ansaru Dini, ìwà kàmí mísánà lèmi náà, mísánà lèmi náà, àkìyí.
Hayyakumullah. Akí.
Lẹ́yìn náà, wọ́n wá kí bàbá wa ọba, bàbá dùnú, bàbá gbogbo àwọn ọmọ àlùbáríkà.
Bàbá tó ṣe fọmọ.
Bàbá tó bá àwọn fúnra wọn àfa àti wọn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tí wọ́n bá tún fúnra rẹ̀ kò bá ń kọ̀rá yìí, àkọ́rá ní lòun náà.
Insha Allah.
Bàbá tó bóra rẹ̀ wá sí ẹgbẹ́ ẹ bá ṣe kábíyèsí tó gbádùn lẹ́ẹ̀mẹ́ta. Kábíyèsí o, ó di méjì.
Kábíyèsí o.
Ó di méjì.
Kábíyèsí o.
Ẹ wọ́n bá ṣe ṣé òkú alẹ́ mẹ́ta.
Ṣé.
Èdè.
Ṣé.
Ó di méjì.
Ṣé.
Pírẹsidẹ́ǹtì wa nílé àti lókè òkun, Àti vice president wa Diamond Lovers, àti gbogbo àtàkọ̀wé, àtàkákò, kọ́dà àti PRO, kọ́dà àti financial secretary, àti àtìlákọ̀ treasurer àwọn àtàkákò. Ìwà káyé gbogbo ọmọ ẹgbẹ́ ní Diamond Lovers, àkèyí púpọ̀. Tọ́rẹ́ yìí náà gẹ́gẹ́lẹ́ ń sòkú lónìí. Ẹwọ́n lọ́kọ̀ olókùú dà, èyí Diamond náà lọ́kọ̀ olókùú lónìí. Ọlọ́kọ̀ Diamond kọ́ sí sùúrù. Àárín pẹ̀lú ara yín, ọba tó fi àlùbáríkà tí ń so yín pọ̀ ní ipò yín yọ. Ìbínú Ọlọ́run ọlọ́kọ̀ tó yín ká o.
Àmín.
Àwọn èèyàn fẹ́ sàmì wọn bí sí i.
Àmín.
Ìṣe Yorùbá kan kọ́ bá ń ṣàdúrà fún yẹn lé sára ilé wọn, wọ́n sáà ní nígbà wọn ọ̀gbádùn.
Ẹ sàmì dáadáa.
Àmín.
Àwọn Diamond yìí wọ́n èso lùsì, ọlọ́pàá sọ yìí lùsì láíláí. Mọ̀jà bá àwọn ẹgbẹ́ ti kéèyàn rí.
Àmín.
Báyìí bá ń jẹ́ tí bàbá ń jẹ́ gbà ọ̀rọ̀ yìí ọlọ́pàá sọ ní ẹ̀ ọ̀là Amínà.
Àmín.
Ok, bàbá wa kábíyèsí wa lẹ́yìn náà méjì kó bàbá wa àṣùwọ̀n àti ìwọ́n pọ̀ ní.
Bẹ́ẹ̀.
Ọlọ́wọ́n darí wọn dáadáa.
Àmín.
Àti bàbá wa tí àwọn náà tún jẹ́ aṣojú ọba níjókòó yìí, àkíwọn ọlọ́wọ́n bá san ilé sí dáadáa.
Àmín. Sallallahu alaihi wasallam. Aṣọ wọn làpò, àwa làpò wọn.
Báàgò mọ̀lábù.
Àwa làpò yín. Sọ́wọ́ àdúrà lẹ́lẹ́ ní àbọ̀wọ́ kò nà.
Wa owó kò ní bọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Lọ. Èèyàn gbọ́dọ̀ wáyà yẹn kọ́ fọwọ́ ra wọn lọ lé o.
Àfa àtọ́gà.
Àrùnsẹ́ lọ́wọ́ bá yín.
Ọbẹ̀rẹ̀.
Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ lọ́dà ATM wa lẹ́yìn bẹ́yìn bá ti rí làwa náà rí.
Yóò tún gbé ìṣe ilé, yóò tún gbé ilé àyè.
Ẹ jẹ́ ń gbé déyà yín. Èèyàn gbọ́dọ̀ déyà yín.
Alájà Abdulkabiri Asipa.
Ọ̀nà.
Ọ̀dà igi lọ́tọ̀.
Ní kíkí special.
Bí ike bí ike. Ọ̀dà alájà wa Asipa ọ̀dà igi lọ́tọ̀.
Àdàyọ̀ múdá.
Lórí pé ẹni àlùbáríkà ní púpọ̀.
Insha Allah.
Gbogbo àwọn ẹgbẹ́ yìí látòkè délẹ̀, wọ́n dá wọn pé ẹni àlùbáríkà ní púpọ̀. Ìjọba jálàbí àlùbáàsì ní òkè yìí púpọ̀. Ní báńkì gbogbo èèyàn mọ́gbọ́dọ̀ lẹ́yìn ní ìjì òkè lọ́tọ̀ ni.
Insha Allah.
Láwùlá fi sábà bẹ́.
Lámùtàkùn Bí ọba nídìí obìnrin ìjẹ́ kúmọ́lú ìtumọ̀ ẹnu.
Ọmọdé tó kòkò mọ́.
Ẹ̀yin ààrẹ sì wá fún wa ní àyè.
Insha Allah.
Ohun àgbà bá ní wọn lọ́wọ́ wọn lókè ní àyè, ẹ̀yin náà lè máa sábà bí wọn wá. Ọlọ́run kọ́ dákun kó ṣe sùúrù. Gbogbo ẹ̀mí tó nara tán, Ọlọ́run máa ṣe fún yín sí i.
Àmín.
Wọ́n má jẹ́ nǹkan náà kú.
Àmín.
Ẹ̀rọ kaba sàmì fún wọn lẹ́ẹ̀mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Aláàjì wa orí ni kéwú tí wọ́n jẹ́ ọmọ olókùú tí gbogbo wa yìí náà wá torí wọn wá. Afọwọ́nà ọlọ́mọ ẹgbẹ́ lọ́hùn. Gbogbo tó ṣẹlẹ̀ sí táyà wà lọ́mọ ikú ìyá láì dá ọlọ́mọ níjẹ sàgbákò rẹ̀.
Àmín.
Àṣeyà náà ní fi ń sasọ òbúra níjọ́ tí ìyá rẹ̀ ti kú lọ́rọ̀ rẹ̀ ti ń bàjẹ́, ọlọ́mọ níjọ́ ṣẹlẹ̀ sí yìí o. Ẹ má bínú báwo yàn sàmì dáadáa, wọ́n bí sí i.
Àmín.
Àmín, àmín ya
Àmín ya Allah.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Bíke bíke mo kí ọ. Abdulhafiz Aliyo mo kí wọ náà. Ẹ àyè gbọ́dọ̀ mọ́ kì í bọ̀ abẹ́. Aláàjì wa gbọ́dọ̀ mọ́ kí àgbà wo. Ọtọ́jú wa púpọ̀ náà rẹ̀ gbogbo gbà ní sì máa tọ́jú wa.
Èmi ò gbàgbé dọ́hùn ní sí ìsìlẹ̀ gbàgbé.
Ìjọba jálàbí àgbà owó lè má tọ́jú wa náà rẹ̀ láyé. Ọ̀rọ̀ yóò lẹ́ dàrú wájú Ọlọ́run.
Àmín.
Ẹ ní wá owó tí.
Àmín.
Ẹ̀yin àtọwọ́ Ọlọ́run ní sọ yín dọ̀tá.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Bàbá wa Alájí àgbà wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá lábí igi wọ́n bẹ lọ́dọ̀ rẹ.
Wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀.
Bàbá àgbàlagbà jì wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá àgbàlùjì lóma wọ́n bẹ lọ́dọ̀ rẹ.
Wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀ o.
Bàbá àgbà ní sàkámà wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá wa pọ̀ kájí, bàbá wa oníwàsí àgbáyé, bàbá wa olúkadé, bàbá wa national mission àgbà, bàbá léèlà, gbogbo wọn pátá wọn bẹ lọ́dọ̀ rẹ.
Wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀.
Àfáàgbà tájúlẹ̀ àdàbí, àfáàgbà tájúlẹ̀ mọ́mìnì, àfáàgbà tájúlẹ̀ àrífínà, àfáàgbà tájúlẹ̀ mọ́tẹ́kínà, bàbá àgbà lámúnigbò wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá àgbà ọlọ́rẹ, Bàbá àgbà Akílápá, bàbá wa Nájìmùdínì, àfa wa àgbà fẹ́ẹ̀sì, bàbá wa lónìí, bàbá ta àfa làbí òkìjìpá, bàbá wa gbàdélé gbére, bàbá wa tàràgbà, àfa sọ̀lá àti gbogbo apáta wọn ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá ọlọ́run mi lórílẹ̀, bàbá wa gbà sùkúlóònù, bàbá wa gbà oníyànjú, gbogbo apáta wọn ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àfa gbà ṣé wà nímì, àfa gbà bí gọ́rẹ̀ òkè òkú béèrè, bàbá basaru àdágbá, àfa àtẹrẹ, àfa àdìayọ̀ rẹ, àfa aláya, àfọkè bàkátà, bàbá wa gbà ní olóògbé, bàbá ní arúgbó, bàbá ní ẹlẹ́hà, bàbá wa àgbà akẹ́yẹdé, bàbá wa àgbà ní mayàkí, bàbá wa tẹ̀lé mọ́, àfa àgbà. Orí lẹ́sàn, ìkà náà lẹ́sàn, ìkà lẹ́sàn, orí náà lẹ́sàn. Ẹni tí ń ṣe kà kó fi kà sílẹ̀, ẹni ṣe rere kó bí a ṣe lọ, ẹ̀san àgbẹ̀ àṣà lórí ọmọ. Owó dára, ìwà náà dára, ìwà dára, owó náà dára. Ẹni bá ní owó tí ó sì ní wá, kàmá búrẹ́dì bá bò lẹ́dà. Ẹni bá ní wá tí ó sì lówó, kó múra sí ìwà. Kọ́mí àṣẹ lọ kó pẹ́ bóyá àlàyé ọmọ. Kí ló dé tí ò ṣiṣẹ́? Àgbẹ̀dá nínú oṣù olúwa mi àgbẹ̀dánú jẹ́ sóríjà láàlì wọlé kìrámì àlèhùlàmá látòkè délẹ̀ mọ́tà wàhálà sí wọn lágbàá. Olúwa láwọn olórí kan àwọn àfáà ni wọ́n ní ọ̀tún kí ọ̀tún gẹ̀ ọ̀tún lẹ́kọ̀ọ́ ọlọ́run, àánú ọlọ́run, àforíjì ọlọ́run, ìfàyàbalẹ̀ ọlọ́run, ẹ̀yà akẹ́kọ̀ọ́ àbalẹ̀ ẹ̀sùn ọ̀dùnú. Ìgbàlá wọn ló ti yẹ ẹ̀ alájọpọ̀ bá wà fà bẹ́ẹ̀ ni tó bá dá èyí sì ní ẹ̀fọ́ ẹ̀rọ bismillahir rahmanir rahim.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. Ọlọ́run sàdá sọ dáadáa. Ọlọ́run kó sí àpẹẹrẹ má jẹ́ àsùnkú Ọlọ́run.
Alájọ òbí ni ẹ̀yà òbí kò mẹ́rin.
Nígbà yín lóhùn. Ẹ má bá yẹn sọ lásìkò yìí kéèyàn sọ bẹ́ẹ̀ yín náà sọ níwọ̀n bá ṣẹ́jú táwa lò ní.
Níwọ̀n bá ìṣẹ́jú díẹ̀.
Táwa lò
Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما.
Ẹgbẹ́ ayé mi.
الإنسان مما خلق.
Bẹ́ẹ̀ni.
خلق من ماء دافق يخرج من يوم تبلى السرائر.
Yawma tubla.
فما له من قوة ولا ناصر.
All right.
والسماء ذات الرجع.
Yes.
والأرض ذات الصدع. إنه لقول فصل. وما هو بالهزل. إنهم يكيدون كيدا.
All right.
وأكيد كيدا.
فما الكافرين أمهلهم رويدا. Ọ̀dọ̀ ìyá mi.
Àkọlé wá sí wa ní ìlàárọ̀ yìí, ọ̀dọ̀ ìyá ni.
Alájọ orí mi kéwú.
Bí dá yín lóhùn.
Ìyá rẹ̀ ní mọ́ yìí.
Ẹ ní ìyá mọ́. Wọ́n sì lẹ́ni tí ò ní yẹ ìdébú ẹ̀yìn, wọ́n bá débú ẹ̀yìn ta ní òwò.
والسماء والطارق.
Nígbà tá a dé àyè, Agbo ńláńlá méjì lẹ pàkalẹ̀.
Bẹ́ẹ̀ni, agbo tinú yà yín àti títa lọ́hùn.
Akramakum al-karim.
Alájọ orí ni kéwú.
Òun dáhùn dáhùn.
Ẹ wá sábòsí fún yà.
Bẹ́ẹ̀ni. Kí wàá nìdí àìsàbòsí?
Akẹ́ àgbàbọ̀ wa tí wọ́n wọlé tán kíyà lásìkò yìí.
À ń kí yín.
You are welcome, sir.
Ẹ máa wọlé sà.
You are highly welcome, sir.
Insha Allah.
Ẹ máa wọlé sir.
Ẹ máa wọlé o.
Ọlọ́jà rí yín pẹ́ o.
Àmín. Náà.
Alájọ orí ni kéwú.
Ẹni wọn ṣàbòsí fún yà.
Agbo méjì.
Náà lẹ́pa kalẹ̀ nígbà dé yìí tá a bá.
Òde méjì lẹ pè kalẹ̀ fún yà.
Bẹ́ẹ̀ni.
Na'am.
Alájà àsìpa gbogbo ẹni tí ọba níbi kí wọ́n lé kí wọ́n gbádùn ẹlẹ́ kan náà kó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ẹ dákun, ẹlẹ́ nǹkan náà kó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Wọ́n bá fún díẹ̀.
A ní ìdí àtẹ́sán yín báyìí.
Ọlọ́pàá ẹni bá ti bá wọn sọ̀rọ̀ nísìnyí ẹ lọ́ọ́ ti lẹ́yìn kótó mọ́tò yìí.
Bẹ́ẹ̀, insha Allah.
Bẹ́ẹ̀ bá ní sẹ́yìn yẹn.
والسماء والطارق.
Alájà àsìpa.
ومن ماء دافق يخرج من بين الصلب والترائب.
All right.
إنه على رجعه لقادر.
Ìyẹn ló sẹ́ni ìmọ̀mọ́ àdúrà gbà.
يوم تبلى السرائر.
Bẹ́ẹ̀ni.
فما له من قوة ولا ناصر.
Má dàgbà.
والسماء ذات الرجع.
Eba.
والأرض ذات الصدع.
All right.
إنه لقول فصل وما هو بالهزل. إنهم يكيدون كيدا وأكيد كيدا. فمهل الكافرين أمهلهم رويدا.
Ọ̀dọ̀ ya ni.
Ọ̀dọ̀ ya mi.
Wá sí mi kan wà lórí nẹ́ẹ̀tì ó ti pẹ́. Kọ́dà mo wọ stúdíò sí mi, Alájà àsìpa, ìyá alára ọmọ là ń pè. Alájà olórí kéwú, wọ́n wá lẹ̀ èdè méjì lónìí.
Bẹ́ẹ̀ni.
Ibi àti lọ́nu tí bàbá yìí dé bẹ́ẹ̀ni.
Eré Ẹ dákun, ẹ jẹ́ ń sáré yìí bẹ̀rù sá.
Aláròye ẹjọ́ náà.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹjọ́ náà.
Ẹ jọ̀ọ́, ẹ respect àwọn dáámọ́ndì yìí. Gbogbo wọn pátá ẹni rẹ ni wọn, àfáàsì ni wọn.
Allah Allah.
Ẹ má sáré yìí bẹ̀rù, ẹ dákun, ẹ máa fún ẹ ní full respect.
Ẹ dákun, ẹ má sọ̀rọ̀ yìí torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́. Alájọ orí ni kéwú.
Nígbà yín lóhùn.
Ọ̀pọ̀lọpọ̀ tó gbélé rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Orí ni kéwú, kéwú náà ló sì gbé jẹ.
Kéwú náà ni.
Kéwú ló gbélé rí.
Insha Allah.
Ntọ́ sọ́dọ̀ gbogbo tó ọ̀dà yìí kéwú ni.
Kéwú ni bàbá, kìí ṣe nǹkan mi.
Wọ́n púrúfù ẹ̀ nígbà tí yá mi kú.
Bẹ́ẹ̀ni.
Ó kí gbogbo àwọn aláàfáà ìjọba yìí.
Ó pe kálukú wá.
Gbogbo táwọn afa àbá ké kọ́dà bí ọba jọ yẹn kan lọ. Wo yẹnu tó ṣe á mi. Làwọn àgbọn àwọn afa ló lọlé. Ọjọ́ ìníwájú ọjọ́ àmì tí kálukú ò ní gbàgbé.
Allahu Akbar.
Sàrà ńlá ńlá ló ṣe fún yàrá.
Sàrà ńláńlá ló ṣe.
Ètò ṣe yìí sàrà nù. Orí ni kéwú. Agbo mi tó bẹ́ẹ̀ ta.
Bẹ́ẹ̀ni.
Agbo tí bẹ́ẹ̀ ta, agbo kí la pè yín?
Agbo kí la pè yín o?
Tọ̀.
Àrí yìí wí.
Àrí yìí wí.
Kí la wàá pè tìta?
Kí la pè yín?
Torí méjì sáà ni.
Allah.
Tábà wá tú yìí o, àwọn pé bá a ti ṣe ń lu wa.
Okay.
Bá a bá ṣe bẹ́ẹ̀, ará ìlú ó bínú.
Aráàlú wo bínú bí a kà yín sínú.
Ibi àkà yìí sínú.
Bẹ́ẹ̀ni.
Ó ti wá délẹ̀, kì í ṣe tẹ̀ gbọ́dọ̀ má sí mọ́.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kò lẹ́ẹ̀tì ṣe tí ìyá òfin ní jìyà bẹ́ẹ̀.
Lọ́nà wo àtọ̀nà wo?
Kai. Akramakumul karim.
Lọ́nà wo?
Orí ìyá rẹ̀ ọ̀tọ́ sí kó jìyà rárá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Kìí ṣe ní ìyà.
Káyì, Ọlọ́run ní jẹ́ màmá rẹ̀ yá.
Àmín.
Àmín.
Àmín. Àmín.
Sàmì kó hún yẹ̀mú dáadáa.
Àmín.
Ìyá ọ̀dọ̀ ìyá ni o. Nígbà tá à ń bẹ ní alámùtọ̀ ọ̀hún, alájọ orí ni kéwú, wọ́n kọ kádàrá gbogbo wa gbáà. Wọ́n wá kó wa sójú kan, àwọn ọkùnrin, gbogbo iye ọkùnrin tí ó wáyé, kọ́dà ní tí ó wáyé tí ó ya wèrè.
Kálukú wọn rọ́dà bẹ́ẹ̀ jọ náà.
Wọ́n kó wa dàbì kan. Alájọ orí ni kéwú, èmi ni ọmọ wò ní.
Má Bòyá yín.
Àsìkò ọmọ yẹn di yòókù.
Ọ̀rọ̀ ti lẹ́lẹ́rìí báwọn.
Gbogbo obìnrin tí ó wáyé wọn kó àdàbì kan. Wọ́n lè ní tí ó wáyé tó ní sọ ayé jọ náà ó náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ ti ẹ ṣe bàbá. Ọwọ́ yẹn ju kádàrá, wọ́n lówó, wọ́n kọ́lé, wọ́n jẹ́ àfà, wọ́n jẹ́ bíríkìlà, wọ́n máa sálẹ̀ jẹ, wọ́n máa lu jìbìtì, wọ́n máa jalè, wọ́n ìbọn wọ́n jọ ọba kú, wọ́n yìnbọn pa wọ́n ni, wọ́n yí wọ́n lọ́rùn ni, wọ́n gé wọ́n wẹ́lẹ́wẹ́lẹ́ ni, wọ́n sùn ní jímọ́ ni.
Ìwọ sùn lò ní jí mọ́, ìwọ rìn lọ́wọ́n ní rí ọ̀hẹ́, ìwọ ní sàárè, ìwọ ní ní.
Wọ́n jọba, wọ́n jẹ gómìnà, wọ́n jẹ aláàrú, wọ́n jẹ ọlọ́pàá, wọ́n jẹ wọ́n kámẹ́rámánì, wọ́n jẹ,
Ìwọ jà sóbàtà, ìwọ máa ra branda ni, ìwọ jà fa. Kámẹ́rámán ni wọ, MC ni wọ́n máa ṣe.
wọ́n máa tágbó ṣe, wọ́n máa dàgbòrú.
Ìwọ lè náwó, ìwọ làhùn.
Kai. Akramakum al-karim.
Kálukú sàkún bẹ́ẹ̀ njọ́ náà.
Alájọrí ni kéwú.
Ń da yín lóhùn.
Ọgbọ́n nǹkan mi mọ́.
Àṣẹbádé,
Na'am.
wọ́n ní wọ́n ṣílẹ̀kùn obìnrin lẹ̀, kí wọ́n ṣílẹ̀kùn ọkùnrin lẹ̀. Gbogbo ẹ̀yin ọkùnrin, ẹjọ́ bá níyàwó lẹ́yìn, gbogbo ìyàwó tẹ̀ bá fẹ́ kálukú ọ̀lọ́ mú. Ògèdè kóbìnrin, àwọn kan kó mẹ́rin,
Àwọn àkàkọ́ mẹ́ta.
àwọn kan mú méjì,
Ẹnìkan sì di mẹ́yìn ọ̀kan pẹ́sẹ̀ ìwọ ò ní bọ́.
ọ̀kan bí tí mo bẹ́ẹ̀ wọ́n gbà lọ́wọ́ ẹ̀, bí tí mo bẹ́ẹ̀ wọ́n gbà.
Tó tó rí Ọlọ́run.
Tóbi fi wá tẹ́lẹ̀ ẹlòmíì ò rí.
Tó tó rí Ọlọ́run.
Subhanallah.
Alájọ orí ni kéwú.
Wọ́n dáhùn.
Àníyàwó tánjọ́ náà, kálukú ọdún tóbi rẹ̀, omi mi ni ó, omi mi ni ó. Àmọ́ bá ti tó sí jọ náà, àmọ́ bá ti romance, àmọ́ bá ti kìsì ara ẹni.
Kí la mà ti ń jẹ́ bẹ́ẹ̀? Kálukú sàfẹ́nu dúró ńjọ́ náà lọ́hùn.
Àfa yìí,
Bàbá,
Akramakum al-karim.
àrà kan bá sán gbàá, ilẹ̀ bá dàrú.
lẹ́ẹ̀kan náà ló dún.
Ìníyàwó ló níyàwó mọ́, ọlọ́kọ náà mọ́kọ mọ́.
Kálukú túká.
Àfa yìí, wọ́n la ṣe wàhálà níjọ́ náà tá à ń sákì gbàlàgbàlà fún 50,000 years.
Bàbá. La ilaha illallah.
Mm-mm.
Ilẹ̀ tiẹ̀ ta sí.
50,000 ọdún la yìí sáré tá a sì rí ti ń lé wa.
Subhanallah.
Nígbà ọkàn wa balẹ̀, wọ́n ní a máa gbéra wa mì láwa tá a jẹun rí, làbá ń di mọ́ra wa, làbá ń parẹ́ mọ́ra wa la. Dédé ntọ́ bá parẹ́ mọ́ ọ la níjọ́ náà kí wọ́n náà tó parẹ́ mọ́ yẹn la lọ́mọ tó bì.
Allah.
Mm-mm.
Ẹni ó ṣe pàṣẹ obìnrin sà parẹ́ mọ́ la yóò ti bí inú. Ẹni ó ṣe pàṣẹ ọkùnrin ni yóò ti bí inú. Ẹni tí nǹkan kan parẹ́ mọ́ la tí wọ́n hàn ó ti wáyé bẹ́ẹ̀ náà ni ó padà.
Allahu akbar.
Mm-mm.
Alájọ ní ni kéwú.
Ń dáhùn.
Ó fi wá kú ẹnìkan.
Man.
Àfa èyí ń tọ̀hún lọ́lọ́run wá gbé méjì.
Bàbá.
Wọ́n gbé kan sí kábàdì bàbá, wọ́n gbé kan sí gbàyà màmá. Ń gé kúrú.
Ẹ ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ jáde jáde à ń lọ.
Na'am.
Àkọ́kọ́ ọjọ́ tí wọ́n kọ kádàrá wa nù. Onídìíkéwú atúndínú ìyá lọ́mọ oṣù 5 àtijọ́ 10. Oyún oṣù 5 àtijọ́ 10 ni wọ́n tún kádàrá mi kọ.
Ó di méjì.
Kí ló fẹ́ jẹ́ báyìí ni wọ́n kọ́.
Kí ló fẹ́ dà?
Kí ló fẹ́ dà báyìí ni wọ́n kọ́.
Wọ́n kọ́.
Bó ló ti lọ ayé rẹ báyìí ni wọ́n kọ́.
Wọ́n kọ́.
Alájọ orí ni kéwú. Ọdẹ méjì náà kọ kádàrá.
Bẹ́ẹ̀.
Ìkíní kejì tí wọ́n kọ́ ní pẹ́ńsù wí kọ́.
Allahu akbar.
Nínú àbá ni ẹ bá ní ká o.
Lágbájá bímọ.
Kàlíàtù bímọ nísìnyí. O alájọ orí ni kéwú. Ẹ bá ní ká o. Lágbájá bímọ nísìnyí. Ọlọ́run sì pa màláíkà láṣẹ ìwé kádàrá ọmọ nì àti pẹ́ńsù àti ìrẹsà gbogbo tá a kọ fún ọmọ nì. Ẹ lọ gbé fún ìyá rẹ̀ kó tó fún ọmọ rẹ̀ lọ́mú àkọ́kọ́ mu.
Tí ó bá tẹ́ lọ́rùn.
Ẹ lọ gbé ìwé kádàrá ọmọ rẹ̀ fún níta kọ́kọ́ ọmọ rẹ̀ rè. Bọ́ba tẹ lọ́rùn kọ́ máa kí ẹ, tí ọba tẹ lọ́rùn kọ́ parẹ́ kó tún mí kọ́.
Tí ó bá tẹ́ lọ́rùn, ó tún mí kọ.
Kai.
Gbogbo ibi tó ọba ti bá rẹ̀ nínú ayé rẹ̀ lónìí ní tí ìyá rẹ̀ kọ fún wọn.
Alhamdulillah.
Subhanallah. Subhanallah.
Ẹ tótó rí Ọlọ́run, ìyá ni, ọ̀dọ̀ ìyá ni o.
Ọ̀dọ̀ ìyá ni o. Alájọ orí ni kéwú. Ọ̀dọ̀ ìyá ni.
Allah.
Ìyá òun náà làwọn àtòrí ẹ̀ jòkó yìí. Gbogbo alátòkèdè rẹ̀. Ẹni ọ̀dà fún lónìí. Ẹni ó kù díẹ̀ káàtó fún lónìí. Ẹni ayé ń pè tí ń bọ̀ tílẹ̀ ń rọ́ lónìí.
Ẹni ayé ń sá fún lónìí.
Ẹni ayé ń sá fún lónìí. Kálukú kò tiẹ̀ bí ìyá kálukú ti kọ́ fún un. Kọ́dà ẹni ọba rẹ̀ lá bàbá kábíyèsí ẹ̀ má bínú sà. Ẹni ọba rẹ̀ láàfin ọba pé lágbájá ọba ni ọ̀dọ̀ ìyá ni.
Báwọn arúgbó ti kọ́ nù, wọ́n ti kọ́ nù.
Bẹ́ẹ̀ni. Haka ni.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Kí wọ́n bí yẹn ní fámìlì ọba kéèyàn jẹ́jẹ́ ọba tí ọba ti kọ́ látọ̀dọ̀ ìyá rẹ̀ kò ní débẹ̀.
Kò lè débẹ̀.
Subhanallah.
Wọ́n kàn máa kókọ rẹ̀ pé kí àdúgbò ni.
Alájọ orí ni kéwú.
Wọ́n dá yín lóhùn.
Ó ti kọ́ tiẹ̀ lọ́dọ̀ ìyá rẹ̀ ló ń lò yìí.
Bó o ti kọ́ ló ń lò yìí o, ìyá ti wá kú.
Ìyá ti wá lọ.
Tọ̀.
Ìyá yìí wá tó sí lọ́dọ̀ rẹ̀?
Kí ló tọ́ sí lọ́dọ̀ rẹ? Yá sọ ká.
Kọ́ máa gbádùn bí ọ wà ní àbí kọ́ máa jìyà?
Méjèèjì náà láyànjú fún ọwọ́ àmú kan.
Kai.
Ọ̀kan nù.
Náà.
Ṣé nígbà tí ayé ìbẹ̀ láyé sọ̀ kọsẹ̀ láyé?
Sọ kọsẹ̀ lára rẹ̀.
Bàbá ìmọ̀ màdúrà gbà.
Wọ́n ń da yín lóhùn, wọ́n ń da yín lóhùn.
Ọlọ́run jáde àgbàlagbà pé.
Àmín.
Àwa mẹ́ta kẹfẹ́ tá a lè fi rí.
Tani àti tani àti tani?
Láti má kọsẹ̀ lára àwọn tó bí wa.
Bí àwọ̀ bàbá.
Àmọ́ kọ́lọ́wọ́n dàpọ̀ ẹsẹ̀ eré ni kọ́lọ́wọ́n kábẹ́ àgbà kọ lára wọn ká má kọsẹ̀ kú lára wọn.
Àmín.
Àmín. Àmín.
Ó àfa.
Bàbá.
Akramakumul karim.
Àkọ́kọ́ ọlọ́jà rí gbèsà.
Àmín.
Àwọn kábíyèsí tán bá lé ìyá láyé, ẹni ìyá rẹ̀ bá ń bẹ láyé kó tó dọba, ó wà nílé ọba, ìyá rẹ̀ sì bẹ.
Àwọn lọ́ba lọ́ba. Ìyá rẹ̀ sì ń bẹ.
Yóò kọsẹ̀ lára rẹ̀.
Kọ́dà Yọba ti mọ náà ní ọmọ.
Ẹsẹ̀ rẹ̀ yóò yàgbé. Dédé gbà tí ìyá fẹ́ rọ́ba lọ́ba dára lóhùn lọ́wọ́.
Aráàlú ni kò ṣe é filẹ̀, ìyá ni kò ṣe é má dá lóhùn.
Àbá yìí.
Hayakallah.
Ó ní ìwọ̀ kí ìyàwó pálásì láàfin ọba tọ́mọ rẹ̀ wà.
Ó dé wọ̀.
Torí tọ́wọ́ ìwọ pálásì dandan kọ́lá bàbá kí kábíyèsí.
Àwọn ọmọ gbà kúnlẹ̀ jẹ́.
Àbá yìí.
Bàbá.
Ìwọ̀ sí ni kọ́ mọ́ gbà kúlẹ̀ yá rẹ̀.
Báwo ìwọ ni ìwọ ni?
La ilaha illallah.
Ọba nílé kí ìyá nulẹ̀.
La ilaha illallah.
Yóò gbọ́dọ̀ wà fún un. Ó ti rí nù.
Akramakumul karim.
Àkọ́kọ́ nù.
Ìwọ wa lọ́rọ̀ àwọn ọmọ ẹni ọlọ́ àti bẹ́ẹ̀ parí ìpàdé ń bọ̀ nísìnyí.
Sáré lọ bá wọn mọ̀mọ́. Ń bọ̀ nísìnyí láti bẹ̀.
Bàbá mọ̀nà jọ́lọ̀ rí ìyá gómìnà tó bí bàbá.
Ẹ máa bọ̀ nísìnyí.
Máa bọ̀ nísìnyí.
Tí wọ́n wá bá wọn wá ní.
Sẹ́yìn àtàwọn olóyè à ń bọ̀ náà nù. Wọ́n ti dé dájú, wọ́n súnmọ́ ilé gómìnà tó dé dájú ah wọ́n ti kọ́ alájà láwọn fẹ́ rí mi. Ọba tó gbé fóònù. Bàbá kábíyèsí, bẹ́ẹ̀ bá ti gbé olùkọ́ tẹ́ wa ọ̀sán bàbá àti ní kọsẹ̀ lára wọn ẹsẹ̀ ẹ̀rí ní kọ́lọ̀ wọn já kọ.
Àmín. Kọ́dà bẹ́ẹ̀ yóò fún ẹ̀ yọ ọkọ̀ ó dé ní.
Ẹlẹ́ẹ̀kejì.
Na'am.
Ìtọ́lọ̀ bá kẹ́ lásìkí.
Bẹ́ẹ̀ bá lásìkí lọ́wọ́.
Alájọ ní kí ó dákun jòkó lẹ̀ lásìkò
Dákun jòkólẹ̀ nítorí Ọlọ́run.
Dákun jòkó lẹ̀.
Gbogbo ẹni ọba dé nísinsìnyí mọ̀ kó ń bọ́ wá sí lọ́wọ́ nù.
Ṣeun ah ok, Ọlọ́run dúpẹ́ fún yín o.
Àmín.
Alájọ ní kéwú ẹ̀tọ́lọ̀ bá kẹ́ lásìkí bíi ti yín báyìí.
Bíi ti yín báyìí.
Kì í ṣe á má kọsẹ̀ lára yá.
Ọgbọ́n wo la fẹ́ dá sí?
Na'am.
Ọgbọ́n wọn lè fẹ́ dá sí?
Èyí tẹ́ ìgbélé.
Ẹsẹ̀ ẹni ní kọ́lọ̀ wọn já kọ lára wọn.
Àmín.
Èyí tó náà yé pọ̀. Àbá owó ọmọọ̀gá tó ti jáde nílé. Lọ́wọ́ àgbẹ̀ fóònù báyìí. Wo ẹ ẹ junior lọ́ọ́ rí màmá mi, màmá tó pè fún àfẹ́ yìí lọ́wọ́ sábà kí mi ò sí ara nù.
Allah.
Káì. Kí ni wọ́n fẹ́? Lọ sí tí wọ́n fẹ́ fún wọn. Alájà àgbà owó ọ̀nà tó wá sẹ́kù jù tá a ti kọsẹ̀ tó wá jẹ́sẹ̀ kú lára wọn àwọn fojú di.
Èwo ni ẹ sọ ká máa lọ lé?
Ẹ rà pàǹdù sílẹ̀ fún màmá báwọn.
Ẹ rà
Wọ́n pa fún wọn ni. Alájọ orí ni kéwú. Bẹ́ẹ̀ kẹ̀lẹ́ rẹ nígbà míì, nígbà míì, nígbà míì. Ẹ̀kọ́ tútù kọ́dà èwo ní wù wọ́n jẹ. Ó àfa yìí.
Bàbá.
Ìtàn kan bẹ tí mo pa mi kìíní ẹ má jẹ́ lọ́bẹ̀ mọ́. Ọmọ kan bẹ sábà dàdé Muhammad.
Sallallahu alayhi.
Sallallahu alayhi wa sallam.
Kí ẹ má jẹ́ wá sí yòókù mọ́. Ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀ ẹ sọ́nà.
والسماء والطارق.
Ń bọ̀ wá tù.
وما أدراك ما الطارق.
Anájímù.
النجم الثاقب.
Ah!
إن كل نفس لما عليها حافظ.
Náfúsì làmà àlẹ́ ha. Alájí wa orílẹ̀ kéwú ọmọ kan wọ́n pè ní Siraju Dini, ọmọ kékeré ni, arúgbó ara wọn fi bí i. Bàbá rẹ̀ wọ 98 years, bàbá rẹ̀ wọ 125 years, ìyá súnmọ́ 98 years kó tó bí kan ní. Wọ́n bí Siraju lárúgbó ni wọ́n bí. Wọn ò lágbára àti tọ́ òun ní tó ń tọ́ wọn. Ọmọ táàrí náà lè gbé, táàrí náà lè kí ó táàrí náà lè bì kankan. Ọmọ yìí wọ́n lè gbà wí ni wọ́n fi ń tọ́jú ìyá àti bàbá. Alájọ orí ni kéwú
Dáhùn.
yóò tún máa sáré kó n fẹ́ bá jàmbá lọ́dà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ ìmọ̀ yìí lọ́kọ́ bá àti fárí ń bá bàbá rẹ̀ fárí.
Hmm.
Ọlọ́kọ́ bá àti dirí òun yọba di yọba ya rẹ̀ dirí.
Àtúbà.
Hmm.
Alájọ orí ni kéwú àwọn méjì tó bí ti dàgbà. Bọ́ bá gbé wọn jòkó àfi gómìnà kan rọ̀ wọ́n, wọn à lè dá jòkó mọ́. Bọ́ bá dáná tẹ wọ́n rọ́ gbé lẹ́nu òun yóò tún nù wọ́n. Yóò gbé wọn kárí kó wọ́n bá yàgbẹ́ ni.
La ilaha illallah.
Òun yóò tábà fún yóò tún lọ́ dàgbẹ́ nù.
Subhanallah.
Alájọ orí ni kéwú ọmọkùnrin yìí náà ni ó gbé ìyá rẹ̀ pa Tí màmá bá lóun fẹ́ lọ sí tàwáàfù, yọkùn ẹ̀yẹ́ lẹ́yìn. Bàbá lóun fẹ́ sí tàwáàfù, yọkùn bàbá lẹ́yìn. Ọmọ yìí sí wàhálà. Ọwọ́ sọ̀rọ̀ rẹ̀ di pé kí ìyá mi àti bàbá mi ó lè bá jẹun tó dáa ni wọ́n fọjọ́ kan gbàwẹ̀, fọjọ́ kan sí i káwọn òbí ó lè yó.
La ilaha illallah.
Àlejò níbi kí ó nígbà tó lọ́wọ́ gbé ara dé, ọmọ ìbá fọsẹ́ lọ́ba kú.
Àwọn òbí ẹ̀ sì ń bẹ láyé.
Ìyá sì ń bẹ, bàbá mi.
Subhanallah.
Ìró wa kà níbi Muhammad.
Sallallahu alayhi.
Sọ̀rọ̀ àjọ náà kú ní ẹ kí ló bá Ọlọ́run náà ni ó sùn náà ní òjì mọ́. Wọ́n bá gbé, wọ́n bá gbé, wọ́n fa sọ sí i la. Ànábì kí o sí la. Ànábì níbi kí wọ́n gbé sàájú sí sàárè báyìí, iná bá sí sàárè
La ilaha illallah.
Ànábì ní ẹ̀kú.
Ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ nípasẹ̀ nínú ẹ̀kọ́ ẹ̀kọ́ ẹ̀kọ́.
Ànábì wa dúró sẹ́gbẹ̀ẹ́ báyìí aláṣẹ fún èrè kábùrì.
Ó dúró létí bèbè sàárè.
Ọwọ́ agbójú òkè báyìí, wọ́n á pè Ọlọ́run, Ọlọ́run, kí ló dé tó ṣe báyìí fún ẹrú rẹ̀ Sẹ̀rájù?
Dáná sun.
Sẹ̀rájù jẹ́ nìkan tí ìbádà wọ̀ la púpọ̀.
Ọ̀lẹ́ má kí jàmá lẹ́yìn mi.
Bọ́ bá jálẹ̀ yìí wá, ìyá àti bàbá rẹ̀ ní tọ́jú.
Kò ṣe ránu lọ.
Àjọ ní kéwú olùdíje bá gbé ànábì láti wájú Ọlọ́run. Yá Muhammad, lábí àwọn tó bí ọmọ mi tó ti sàgbákò.
Ìrẹ Muhammad. Ọmọ bí ó ti fẹsẹ̀ kọ́. Ọmọ bí tiẹ̀ ti bá.
Àbá yìí, ànábì kúlẹ̀ tí yọ kúlẹ̀ tí bàbá rẹ̀ wọ́n pàrọ̀ fún wa, ẹ̀pẹ̀lẹ́ òní, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù fa ìyàwó ń gbé ẹ ti sìn ṣe ẹ ti sìn ẹ má lọ jìnnà.
Bàbá. Bàbá nírọ̀lẹ́ wá sí àwa
Ọmọ tí tọ́jú wa náà ló ti lọ yìí. Ta ló kù tí ọmọ ẹgbẹ́ wa ní méjì? Ta ló kù tí ọmọ tẹ́ wa ní méjì? Ta ló kù tí ọmọ wẹ̀ wa ní méjì? Ta ló kù tí ọmọ bàbá rẹ̀ fárí ní méjì?
Allah.
Ta ló bá yẹ ìrírí ní méjì? Ànábì náà sunkún lọ́nà.
Oh oh.
Wọ́n yà ànábì tó ìyá Siraju ní mahana ìbùdókì.
Kí ni ìṣesí ọmọ rẹ tó kú yìí?
Faqalat inna Siraja ibni kasiru salati wa siyami wa sadaqa.
Ìyá bá dáhùn. Sìrájù ọmọ mi. Ń kírun, ń gbàwẹ̀, ń ṣe sàárà.
Ànábì kú ni Ọlọ́run ní tẹ̀lé dáadáa. Ìyá Siraju aníkèlè sisi ọmọ rẹ̀. Ìyá tún wí ń bọ̀ dẹ̀ kẹta, ìyá ni à ọ̀pọ̀ mi fọ̀ ọ̀pọ̀ mi fọ̀, kí ni wọ́n náà rí?
Kí ló ṣẹlẹ̀ náà?
Ànábì nígbà tí ń gbé ọmọ rẹ̀ sí sàárè nísìnyí, iná ti sẹ́ sàárè Siraju, kọ́dà abòmọ́lẹ̀ bẹ́ẹ̀ ní jóná bẹ́ẹ̀.
Iná ń jó lọ́wọ́ báyìí. Tòun ti náà lágbo.
Alájọ ní kéwú nígbà tí Siraju gbọ́ ọgbẹ́ ẹkú ni.
Tànàbí gbọ́.
Táà ànábì gbọ́ bẹ́ẹ̀ pé ìyá yìí gbọ́ pa ànábì lọ́mọ òun jóná, ìyá bá gbọ́ ẹkú lẹ́kún tó le, ẹkún gidi.
Hayyakallah.
Ànábì wà lókè bọ́yá ara ọmọ wọn tó ń pariwo fún rẹ̀. Kìí ṣe pé kókó tí Siraju kú ní sunkún sí. Iná tí ń jọ àbáyé bíke bíke, ẹjọ ẹsẹ sùúrù, ẹdàkùn, ẹjọ please, ẹjọ ẹjọ please. Àbáyé iná tẹ̀ ní jọ ní sàrẹ́ kọ́ ní sunkún sí.
Bàbá.
Kí wá ní?
Ìyá kí ló sunkún sí? Ọdún Muhammad,
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi.
ẹkún tí ń pa mí ni pé wọ́n mọ̀ pọ́ ọmọ náà ní Siraju, wọ́n mọ̀ pé yóò tó náà.
Mo sì mọ̀ pé yóò tó ná. Ẹ.
Kai.
Àmọ́ èyí tí ń ṣe mí láàánú ni pé Ọlọ́run kẹ́ ti ń kánjú jù.
Á ti kájú ṣèdájọ́ rẹ̀.
Ah.
Ìbájọ́ dàlí kìámà kébì ló fèsì ara kọ́ lè mọ̀ pọ́ ọmọ náà lòun.
La ilaha illallah.
La ilaha illallah. Ìwọ náà máa gbọ́ kó kú tiẹ̀ lọ létékèwé nu o.
Ọ̀dọ̀ ìyá ni o.
Tọ̀.
Àfáà yìí,
Bàbá.
Bàbá, ọ̀dọ̀ ìyá ni.
ọ̀dọ̀ ìyá ni. Alájọ ní kéwú.
Ń dáhùn.
Anábì wá ní ìyá Siraju, mo fi ọba tí ẹ̀mí ń bẹ lọ́wọ́ rẹ̀, mo fi bẹ ọ́.
Èyí ṣe tẹ́ fi sọ yìí. Mẹbẹ̀ yìí, kí ló dé tẹ́ fi mọ̀ pọ́ máa ná ni?
Kí lọ́ba rẹ̀ ṣe tó bá wù? Ọlọ́mọ mi tẹ̀ ń wò, oúnjẹ mẹ́fà tí èèyàn máa jẹ, ẹ̀mẹ́ta tí èèyàn máa jẹ, mẹ́fà ní Siraju fún báyìí.
Ìkẹ́mi ìgẹ̀mí. Ẹ̀mẹ́fà làwa ń jẹun tó ń ta ìṣiṣẹ́ rẹ̀.
Oníbàbà rẹ̀ fárí àtúbàbà rẹ̀ kan náà, yọ bá mi tú eré, yóò sì bá ń di òní wẹ̀ wá, òní gbégbé, òní gbé tọ̀. Ó subhanallah.
Bàbá.
Walhamdulillah.
Alájọ orí mi kí ó wọ́n ní bàbá dáná tán, ọmọ yìí náà òun náà ni ó dá náà ni ó nù wá. Kọ́dà káwọn lè bá jẹun yó. Sìrájù fọjọ́ kan gbà fọjọ́ kan sí i. Èkí ló wá ṣe sọ́kù yìí ní orí kò sọ alóhùn orí mèlí tí ó bù wá.
Bí bá ń bá wí yóò ti dorí kodò yìí.
Èkí ló wá ṣe? Ó ní bẹ́ẹ̀ ni tí n bá pe ọmọ mi Sìrájù ọ̀nì náà, mo fẹ́ jiyàn, mo ti jẹ́ pé àní ẹ̀ màmá àárù mi gbà àmàlàmọ́lágbà.
Àmọ́ mi bẹ́ẹ̀ mọ̀ pàrọ̀ ní ń gbà. Jàmàlà. Jàmàlà yìí kẹ̀ bẹ́ẹ̀.
Mm-mm.
Sìrájù wọ́n máa ròyìn kíní kẹta pè ní pando jẹ́mi náà tó màmá àárù ní gbà ẹ̀bà mọ́lágbà ìta afẹ́ kọ́ni fún wa jẹ ńtọ́ bá rí nu ṣé ntí ìyá rẹ fẹ́ ló fún jẹ?
Fẹ́ jàmàlà. Àmọ́ mi. Ẹ bẹ́ẹ̀ mọ̀ pàrọ̀ ẹ̀jẹ̀ bá yìí kẹ̀ ẹ̀jẹ̀ bá bó ti mọ̀.
Kai.
Allah.
Ńjọ́ tí ìyá rẹ ń béèrè ẹ̀kọ́ sóògùn yẹn
Sóògùn yẹn.
Kai.
tani lè tani yìí tani yìí báyìí.
والسماء
Nìkan wẹ́ wọ́n ní wòlé Ọlọ́run kan kú.
Èyí
Bí àwọn bá ti ṣe sùn, wọ́n ní wòlé Ọlọ́run kan kú.
afa dada yìí.
Bàbá.
Nígbà tó fi kọ́ kí ló wí ìyá ó ní tọ́ba ní kí n máa jẹ. Kí ṣe tá a fẹ́.
Èsè ń tá a fẹ́.
Ṣé o tí ìyá rẹ fẹ́ ló ṣe fún un tán?
Ṣé gbogbo ẹ̀ ló ṣe? Njọ́ ìyá fẹ́ fi ọ́ ṣe fáàrí sọ wà nílé ńjọ́ náà.
Àfa yìí.
Bàbá.
Kai.
Ní ọjọ́ fẹ́ fi ọ́ yẹn gàn tó fi ọ́ ṣe fáàrí.
Sọ́ǹbẹ́ ń tòsí.
Sórí ọjọ́ náà. Ìyá wa kú tán lónìí. Ọwọ́ pèdè méjì kalẹ̀ fún yà.
Òde méjì ló pè fún ìyá. Àrí ìkọ́yé. Èwo la pè tìta?
Ọlọ́wọ́ kẹ ìyá, ọlọ́wọ́ gẹ̀ ìyá, ọlọ́wọ́ fèrèjì ìyá, ọlọ́wọ́ ṣàánú ìyá ilé yìí ta jòkó sí.
Èyí tá a jòkó sí yìí.
Èyí tí mẹ́ta kí ni kó jẹ́ fún ìyá?
Kí ni kọ́ jẹ́ fún ìyá? Àti ìmọ̀ta tó sí o, torí kì í yé wa.
Ẹ̀dá kẹfílẹ̀ ẹ̀fílẹ̀ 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 ẹ̀fílẹ̀
النجم الثاقب.
ẹ̀fílẹ̀ ní Ọlọ́run.
إن كل نفس لما عليها حافظ.
Ha, ńdàgbẹ̀ lẹ́ni Ọlọ́run ni.
Kéèyàn gbọ́ wá sí kómi ó sì máa dà lójú ẹ̀.
Ọ̀rọ̀ tí àjọsọ pẹ̀lú ìyá rẹ̀, ọ̀rọ̀ tí àjọsọ pẹ̀lú ìyá rẹ̀, ọ̀rọ̀ tí wàhálà àti àtìyàwó jẹ.
Ọ̀rán tí àjọṣe pẹ̀lú yẹ ẹ̀. Ọ̀rán tí wọ́n sọ̀rọ̀ sí.
النجم الثاقب.
Mélòó lòun tí ì rí san fún ìyá náà? Mélòó ló tí ì rí san?
النجم الثاقب.
Àfa dada yìí.
إن كل نفس لما
Bàbá. Làmá.
Alẹ́ ìhà.
عليها حافظ.
Bí gbogbo ẹgbẹ́ rẹ bá sọ kú ìyá tó bá fi patí, ìwọ bá ti pè patí.
Kọ̀tọ́ sí wọ̀ náà.
Ọba kọ́ máa sì kẹ́ ló kọ̀ ìyá rẹ.
Ẹ̀hìn orílẹ̀ kéwù ni wọ̀.
Kai.
Ọlọ́mọ kẹ ìyá níbẹ̀ yá yìí, ọlọ́mọ jẹ ìyá níyà níbẹ̀ ta.
Ńbẹ́ńtà.
Wow, double wow.
Ọgbọ́n ńbẹ níyà yín.
Ìyá mi wà ní náà níbẹ̀ yá yìí. Ẹ bá ń dáná sùn ìyá mi níbẹ̀ ta.
Ọgbọ́n ò lọ fẹ́ dá sí táwọn èèyàn ní burúkú sí Ọlọ́run.
النجم الثاقب.
Ikulu nafsi
إن كل نفس لما عليها حافظ.
alẹ́ ìhà. Ẹ̀wọ̀n tó lọ ń búra sí ikulu nafsi làmá àlẹ́ yà kò sẹ́nìkan táyẹ security fún.
Gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan lọ́lẹ́ni tí ń sọ.
Ayé àwọn tó olùsọ ń sọ ẹ lọ́wọ́, wọ́n sọ ẹ lẹ́sẹ̀.
Wọ́n ń sọ ẹlẹ́sẹ̀.
Ata fún ẹ ó fi rí kẹ́ni àbẹ́ ìsàgbákò, wọ́n sọ lọ́wọ́, wọ́n sọ ẹ lẹ́sẹ̀.
Kai.
Nítorí ní ẹ tọ́jú ìyá ní àbẹ́ ìhàn yá lé mọ̀, wọ́n sọ lọ́wọ́, wọ́n sọ ẹ lẹ́sẹ̀.
Wọ́n ń sọ ọ lọ́wọ́, wọ́n ń sọ ọ lẹ́sẹ̀.
Nítorí ní ẹ tọ́jú Ìsìlámù àbẹ́ ìhàn Ìsìlámù lé mọ̀, wọ́n sọ lọ́wọ́, wọ́n sọ ẹ lẹ́sẹ̀.
Wọ́n ń sọ ọ lẹ́sẹ̀.
Nítorí ní ẹ tọ́jú mẹ̀kúnnù àbẹ́ ìhàn mẹ̀kúnnù lé mọ̀, wọ́n sọ lọ́wọ́, wọ́n sọ ẹ lẹ́sẹ̀.
النجم الثاقب.
Nígbà tí ìyá lómi ń bẹ láyé níjọ́ máa rí,
Bí ìyá bá ti kú ọ̀yà wọ́nu.
ṣé ìyá kú tán?
Ẹ a ní kò sí tí wọ́n lè dẹ́wọ̀ báyìí.
Gbogbo àlùbáríkà tẹ́ mẹ̀jẹ̀ lára òní ìyá rẹ̀ ń bẹ láyé ni.
Ìyá rẹ̀ ń bẹ ni.
Bí àwọn ti ní ìyá wọn kò tó débẹ̀ mọ́.
Kai.
Bọ́ọ̀lù ìlú yóò ti ní máa yún pé ìyá rẹ̀ sùn. Ìlú tá a wà yìí.
Pé wọ́n ti ní máa yan pé ìyá rẹ̀ ò sí mọ́.
Àṣé ìyá rẹ̀ ń bẹ láyé làwọn rí ọ.
Àwọn ẹbí mọ́ rẹ̀ kó lò ti ní dà wọ́n nù nígbà ìyá kú tán.
Àwọn fámìlì má rẹ̀.
Wọ́n pa aláṣejù ni wọ́n. Wọ́n yìí sọ aláṣejù nígbà ìyá ń bẹ.
Káwá kí gbogbo tẹ́ fi màdínà tó fi sàgbákò ta lónìí. Ẹ wá lẹ kó gbogbo ẹjọ́.
Ẹ wá lẹ kó jọ.
Ẹ wá wo sùsù ní bàbá rẹ̀ lè yá. Ẹ wá ànínú ìlú. Ẹ wá náà wọn bẹ́ẹ̀ kàn mọ́ká. Ẹ ládàá rẹ̀ ọlọ́ba yà yìí.
Èyí wọ́n ní tán yọ wà lákọọ́lẹ̀.
Ọ̀sán jọ tí wọ́n mọ̀ ló kọ̀ rẹ lọ.
Bẹ́ẹ̀ ni náà lọ́rọ̀ kọ̀sọ́gbọ́n tó dá sí wọ́n rà wọ́n rà fúnra wọn.
Ìyá tèmi wá kú ní ìwọ́jọ́. Wọ́n rí ni kéwú.
Ìwọ wá jó ijó tọ́ sí wọ.
Níwèé rí ni kéwú.
Á ládùúgbò wàhálà yìí.
وقد يبكيك حال العسر يوما،
Àfa yìí.
Bàbá.
وعند اليسر تشعر بالسعادة.
Ẹ lọ gbogbo tó lọ ọ̀rà. Etí mo kọ fún ọ tẹ́lẹ̀ nìyí tọ́ wá ní ọjọ́ lò ìnáwó sí ká tó jí sá.
لنفسك تجزى ما فعلت لغيرك.
Gbogbo tó ń ṣe yọ̀ ǹda alájọ ni o.
Àjọ lọ ń dá.
تجزى ما فعلت لغيرك.
Èmi ara ẹ̀ lè gbà á. Tó ń ṣe. Oníbi kéwú. Èmi ara ẹ̀ ló fi gbà á.
ما فعلت لغيرك.
Irú ọmọ wo lọ jẹ́ lọ́dọ̀ ìyá rẹ̀ nígbà tí ìbẹ̀rẹ̀ irú ọmọ wo lọ jẹ́?
لنفسك تجزى
Èmi ara ẹ̀ ló fi gbà á.
ما فعلت لغيرك.
Nítorí ṣe fún ìyá nígbà tí ìbẹ̀rẹ̀ èyí tó lè sọ, èyí tí ò lè sọ.
لنفسك تجزى
Ìyá rẹ̀ tó wá sí mọ́ ọdún tètè méjì.
Ọdájọ́ náà nù.
Àjọ àjọ lòun náà.
ما فعلت لغيرك.
Ẹ̀mí ara ẹ̀ lè gbà á.
لذلك فعمل.
Fún délé yìí máa múra sí.
لذلك فعمل.
Fún délé yìí múra sí.
Máa sọ.
لذلك فعمل ما تشاء من العمل.
Fún délé yìí máa ṣe so. Ìtọ́wọ́ wọ̀ ni wọ́n máa ṣe o, kò sẹ́ni tó fi ọ́.
إذا كان خيرا
Wọ́n ẹgbẹ́ rẹ lọ́wọ́ wáyé lọ́wọ́ ṣe máa ṣe lọ.
فلجزاؤك مثله، وإن كان شرا ما تقوم به تنل.
Ọ̀pẹ̀sẹ̀ àjọ ọ̀dà ó kò náà lọ. À ń bọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ròyìn rẹ fún mi púpọ̀.
Wọ́n ròyìn rẹ nígbà ń bọ̀ lẹ́ẹ̀kan.
Wọ́n ní kọ́ra àwọn ẹgbẹ́ torí rẹ̀ jà lánàá.
Nígbà àwọn àpọ̀ wá sùn lórí lánàá torí rẹ̀. Wọ́n ní kò sí tó sì kan ọkọ̀ làlú ti dé.
Allah.
Wọ́n lọ mọ dúró tiẹ̀ tẹ̀lé-tẹ̀lé.
Bí wọ́n ròyìn rẹ̀ dé táwa gbọ́.
Tẹ̀ bá gba àwọn tí ò lè kó tí ò ọkà sùpárì lójú ọ̀nà ni ó ti sápò lè kó pẹ́.
Ọ̀sán kò lè kọ̀ pẹ́ kọ́lá ń jọ fúrógámù rẹ̀.
Àgbà wo ẹ wá bẹ̀rẹ̀ lórí ẹ wá ní aago 2 ọ̀sán. Kí lẹ lò?
Ọ̀dàgọ́ 5.
لنفسك تجزى
Àgbà wo?
ما فعلت لغيرك.
Nínú kọ́ ọba da ọ̀rọ̀ tẹ̀mí èdè.
لذلك فعمل ما تشاء من العمل.
Àsìkò àkùrù ti wí.
إذا كان خيرا فالجزاء كمثله، وإن كان شرا ما تقوم به تنل.
Bẹ́ẹ̀ni.
Àrẹ̀sọ́ lọ́wọ́ gba yín ni ọ̀rọ̀ pàtó àìfọ̀rọ̀ lọ.
Alájẹ ní kéwú.
Nígbà yín lóhùn.
Rọ ọjọ́ ìní tí mo rò pọ̀ ṣe kò tí ṣe.
O ò tí ì ṣe é, ó sì dáa kó o ṣe é ká tó wò mí.
Bàbá yìí,
Ṣe.
Bàbá,
àwọn diamond lovers ní mọ́kà wọ́n sò.
Bẹ́ẹ̀ni.
wọn ò ní dá lọ.
Kánjọ́ ló kọ̀ ìyá rẹ̀ àwọn gbẹ́ bọ́ọ̀hù 10 11 sínú ìlú yìí.
Sínú ìlú yìí,
Yes.
Nípa mọ́kà.
ọ̀hún wọ́n kà wọ́n so náà, wọ́n ti
Wọ́n ti gbọ́ náà nù.
Nígbà tí wọ́n ti mú mi, ìyá mi sì máa gba commission.
gbọ́.
Bẹ́ẹ̀ni.
Insha Allah. Yóò máa pa ìdá rẹ̀ ni.
Yes.
Gbogbo ló tẹ̀tẹ̀ ṣe ń ta ní sí yóò lè parí.
Káwọn mọ́sáàsì 10 kan tó tí ọ̀gbádùn dáadáa ẹja afẹ́túnṣe orúkọ
Ó yá.
Ẹ sì máa ṣe lọ ló kọ̀ yá.
ìyá yìí.
Ẹ gbà wọ ẹ̀fọn ọlọ́pìtì ẹ̀.
Yóò máa pa ìdá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àbá yìí,
Bàbá,
Akramakumul karim.
àwọn abẹ́yìí tá a bá wá kú díẹ̀ káàtó yìí mo lè dànù.
yóò lè rọ́ gbogbo ẹ̀ dànù.
Yóò lè rọ̀ dànù.
Bẹ́ẹ̀ ni nàá.
Àmọ́ ìyá tóbi púpọ̀, ìyá rẹ̀ tóbi.
Ìyá rẹ̀ tóbi.
Ìyá tóbi lára ọmọ púpọ̀. Gbogbo ń tà dàrú ní ìyá ni.
Ìyá ni bó ti rí nu bàbá.
Lọ́lọ́run fi máa sábà ṣe wọ́n kù lẹ́yìn bàbá.
Àwọn ìyá náà ní mọ́gàjì alẹ́.
Tí èyí bá ṣe kó bá wá ládàáwò ìyàwó fi kú ṣáájú ọkọ.
Bàbá náà ní kọ́ palẹ̀ mọ́ family house.
Tọ́lá wọn da tó pé ń tọ́ ọkọ fọmọ rẹ wọ́n náà gbọ́dọ̀ tọ́wọ́ bẹ́ẹ̀.
Ìyá wa dúró lérí aré ni ìyá máa wọ ọkọ rẹ̀ ń sáré ta.
Ọlọ́run abẹ́ ọ́, afàlùbáríkà nábì abẹ́ ọ́.
Àmín.
Ìyá wa ta kí ló kọ ìyá wa náà rí? Ìyá wa Ulaymat. Ọlọ́run mọ́sàbá kẹ́yà náà.
Allahumma amin.
Àmín.
Àṣìpa ìyá wa Ulayma.
Ọlọ́mọ sábà wa kẹ́ wọn.
Ọlọ́run bá kẹ́yà náà.
Mi àlèmọ́
Adérígun kínní tà ń sọ yẹn.
Wá dìde dó dìgbò
bẹ́ẹ̀ dákun.
Dèdúró dèdúró.
tàlẹ́ yìí ẹ.
Máa bọ̀ wá súnmọ́ bàbá nìyí, súnmọ́ bàbá. Ẹni a bá bá sọ̀rọ̀ lójúlójú là ń wò ó.
Má bá mi. Yes, of course.
Súnmọ́ bàbá nìyí.
Ẹ gbọ́ báyìí, ẹ̀rí kan ti wá nísìnyí máa bọ̀ báyìí.
Kílẹ̀ rí ọ̀hún, kílẹ̀ rí ọ̀hún.
Kí ni?
Ẹ dúró bá wọn. Wọ́n ní nípa bọ́ọ̀wù tí mo wí kó tó dò ní gbàrà tí ìyá ti kú ló ti ní wọ́n máa gbẹ́ bọ́ọ̀wù mẹ́rin sáré mi lórúkọ ìyá àwọn.
Yes.
Síbẹ̀ ni?
Allah.
Síbẹ̀ ni? Méjì ni, méjì ló ní wọ́n gbẹ́. Wọ́n ti gbẹ́, wọ́n ti ń gbẹ́ báyìí báyìí, wọ́n ti parí ẹ̀. Allahu Akbar.
Allahu akbar.
Ẹ̀rí báyìí ní tí ìyá ọmọ gba kọmíṣẹ̀ lọ láéláé.
Alhamdulillah. For life.
Tí ò ní tán.
For life.
O ti wá rí àfi ká ṣe insurance fún ẹ.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ìran tá a wà pẹ̀lú rẹ ti jọ wá ìran Yorùbá ni.
Ìran Yorùbá ni tá a jọ ń sọ Yorùbá lẹ́nu.
Yorùbá yìí sì fojú orí jiyàn.
Rárá o.
Ọlọ́run lọ́kọ̀ tiẹ̀ bẹ́ẹ̀ rárá o.
Ọbẹ̀ tán náà wọ́n wá díẹ̀.
Ọba wọ́n di ẹ̀tọ́ ẹ̀ filẹ̀ ọbẹ̀ ẹ̀ tán náà.
Ọbẹ̀ tán náà. Bí ọba wa sọ́hùn nìkan ni ó kú bàjẹ́.
Bàbá wa ní pé kọ̀tọ̀ ẹ̀ filẹ̀ sóò nìkan ni. Lọ́jà ṣe wá kẹyọ kan sí méjì fún ẹ.
Ẹ ṣé.
Yá ṣe bàbá.
Tẹ́wọ̀ rẹ dáadáa.
Tẹ́wọ́ rẹ méjèèjì.
Ẹ dákun ẹ̀yin jàmáà ti ká ṣe wákà yìí fún.
Wọ́n ní ẹ ṣé.
Ẹ̀yin bàbá náà ká ṣe fún. Bàbá àgbọn wa gbà ní ká ṣe fún. Wọ́n ní torí báyìí ṣe lọ́dún yìí náà ìparí àdúrà Ramadan ọdún yìí òun lẹ́jẹ̀ rí nǹkan ṣe máa ṣe ńlá. Wọ́n ní wọ́n la wọ́n tún búra pẹ̀lú Ọlọ́run lérí ẹ̀. Wọ́n làwọn ti ń tún ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ń tún pàlọ́ ẹ̀ lọ́wọ́ báyìí. Òun ló ṣe bí àwọn ṣe rówó díẹ̀. Wọ́n lọ́wọ́ tí níbì kan àmọ́ òun lọ járí gbogbo ojútùú ẹ̀ báyìí.
Allah.
Allahu Akbar. Ẹ̀yin Diamonds lovers ṣe wákàtí àwọn
Ṣé ká ṣe wákà náà fún un?
president dà bàbá fẹ́ ṣe ṣe kìí ṣe ẹ̀ rárá èsì
President, ẹ má jà ṣe lọ́fẹ̀ẹ́, ẹ má jà ṣe lọ́fẹ̀ẹ́. Ẹ tọ̀ owó èmi tọ̀ ẹ dákun owó yìí ṣe kókó o.
àwọn yìí sàwọn táwọn bíi wọ́n mẹ̀tọ́ ọ̀gbọ́n tí mo wí àgbà wà gbogbo wọn gbogbo àwọn ni wọ́n mẹ̀tọ́.
Èmi ń tẹ̀lé yín o. Ẹ dákun o.
Ẹ bá ń ìka àtà ìyá tù rẹ dà ìka tó fi sàtà ìyá tù ìka tó fi sàtà ìyá tù yẹ èmi ní ẹ sàkọjú sí níyà ẹ fẹ́ sọ̀rọ̀
Bàbá fẹ́ wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀.
kẹ́.